Ga o, bọ́dún bá ti ń parí, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ní máa ń ṣẹlẹ̀. A sáà dúpẹ́ pé àtúngbá burú lára àwọn ìràwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Anthony Joshua, tó ní ìjàmbá mọ́tò ní Ìbàdàn Expressway nípínlẹ̀ Ògùn. A dúpẹ́ fọ́lọ́run o, òun náà lẹ̀ ń wò yẹn tí àtúngbọ́ ìròyìn aburú. A sì ń ṣàwọn ìwádìí àwọn tó ń ṣẹlẹ̀. Àwọn ìròyìn kan ní èèyàn bíi méjì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ìròyìn kan ní kò sẹ́ni kankan tó bá lọ, ṣùgbọ́n ó ṣèṣe, ó ní àpá. Wọ́n dẹ̀ tún rí fóònù ẹ̀ṣẹ̀ mọ̀ tí nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀. Nàìjíríà la wà. Ẹni tí ó lọ rescue èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló lọ jalè. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pólè náà lọ jà. Ṣùgbọ́n a dúpẹ́ pé a rí ìṣẹ̀lẹ̀ aburú kankan pàtó gbámú níbẹ̀ wípé bóyá ẹnìkan kú. Wọ́n kàn ń sọ ìròyìn lóríṣiríṣi ni pé èèyàn méjì kan lọ. Tó, Ọlọ́run ní ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ lẹ̀. Bàbá kan bẹ nílùú Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà, Ifábùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là. Ẹ̀yin náà ẹ kàn sí wọn o. Ẹ kàn sí bàbá yìí pẹ̀lú bọ́lọ́run ṣe ń gba ọwọ́ wọn tú ìdè já ìdè nípasẹ̀ ewé àti egbò. Ọlọ́run ní jẹ́ á ṣàìsàn. Iṣẹ́ yín tí ò lọ dédé ni àmúbọ̀ ọkọ ni àìrí jẹ́ kí èèyàn má bàa gbẹ́ pé àìsàn burúkú ni o. Ẹ̀yin náà ẹ kàn sí wọn. Ìlú Péjú wà ní Sábó, Ọ̀yọ́ Aláàfin náà wà o. Fọ́nrán wọn rèé, ẹ ṣeun.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire. Ẹ bá ṣàṣe lágbára Ọlọ́wọ́ bá o, lágbára Ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi gbèrè bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Ẹlẹ́dùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Ẹlẹ́dùmarè ó ṣeun, ẹ̀dá tó ń da ibú náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ará, ẹ bá mi ká lọ o sọ́dọ̀ Àtàndá olórí àbọ̀là. Gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o. Gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórìíra, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjó tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Tètè ojú kọjá nkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn. Tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn. Ẹ tún lè tẹ Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin. Bus stop tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ̀là lẹ́ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò, Ọ̀yọ́ Aláàfin. Telephone 08038348630 tàbí 07052888104. Ọ̀kànrànkàn yìí ná Ifá gbayé lọ, ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.